Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀sí ń gbọ́ wa. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ àti àwọn tí wọ́n kó ní ìlú Oríire ní school náà, wọ́n ní principal náà tó wá jáde lọ́sàn-án yìí báyìí o. Wọ́n ní gbogbo awuyewuye tó ń lọ nílùú Ọ̀yọ́ tí wọ́n sọ pé àwọn ajínigbé yìí ní pé wọ́n fẹ́ gba 1 billion, pé wọ́n ní kàn sanwó kan sí àkáǹtì Benin Republic. Wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ implementation of Sharia, wọ́n ní wọ́n fẹ́ gba Hilux. Wọ́n ní gbogbo ẹ̀ irọ́ ni o. Wọ́n ní gbogbo ẹ̀ irọ́ ni o. Òun ni arábìnrin yẹn jáde padà o. Àwọn agbésùmọ̀mí yẹn náà, àwọn náà mú jáde. Wọ́n ní kó ṣàlàyé fún gbogbo aráyé pé kó wọ́n gbọ́ pé wọ́n fẹ́ fẹ̀mí wọn máa ta káìtì ni o, pé politics ni wọ́n fi ẹ̀mí wọn play o, ní pé àwọn ò béèrè fún 1 billion, wọn ò dẹ̀ béèrè fún Hilux. Nǹkan tó ń béèrè fún ni pé lára àwọn ohun tí wọ́n mú pamọ́, ní pé àwọn béèrè fún swap pé kí wọ́n mú jáde. Tó bá mú wọn jáde pé àwọn máa fi àwọn lẹ̀. Wọ́n ní ẹ̀mí àwọn wà lọ́wọ́ gbogbo Nàìjíríà báyìí o. Wọ́n ní kẹ́ bá wọn bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán jọ torí Ọlọ́run, kí wọ́n bá àwọn people yìí sọ̀rọ̀, kán bá wọn negotiate. Àwọn wo náà fẹ́ kán filẹ̀ nínú àwọn tí wọ́n mú lára àwọn member wọn, ní pé kán lè fi wọ́n lẹ̀, pé káwọn lè fi àwọn náà lẹ̀. And maybe in case you don't understand what is going on, the lady has come out again from the bandits saying, well, all the propaganda going on in Oyo State regarding what the terrorists are demanding, that they are demanding for 1 million, 1 billion, that they are not demanding for any 1 billion, and they are not even forcing them to worship in their Quranic way. Only what they want is they want the government to release some of their members that's been held in captivity, and so they can release them. He said whatever thing you hear aside this is all rumor, that they are just playing with their lives, that is politics. Please, he said if they can leave all the Boko Haram and call them, they are rehabilitating them, so why don't you release all these people that these people want so they can let these people go? Wo ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu arábìnrin yìí bó ṣe ṣe àlàyé gbogbo demand tí àwọn people yẹn demand. Ẹ jẹ́ á jọ gbọ́.
People are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you, don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please, let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé this place. And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that.
They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you, don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please, let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé